Ṣe bí òkè òsì.
Irun orí wa.
On fleek ni.
Irun ojú wa.
On fleek ni.
On lipstick wa kọ́.
On fleek náà ni.
Ìwà ìjọba golden girl.
Àwa là ń sọ.
Tóyìn Àyímákù gbé tuntun jáde, Ìyá Ìbàdàn, Ìbàdàn mọ́ wá o, Ìbàdàn mọ́ wá o, Ìbàdàn mọ́ wá o, Ìbàdàn mọ́ wá o, bẹ́ẹ̀ wá ń lé kò bẹ́ẹ̀ bá mi lé, Ìbàdàn mọ́ wá o.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, Tóyìn Aimakhu ṣe eléyìí, ó stand out yàtọ̀. It's unbeatable comedy extravaganza ní sáà. Ìyá Ìbàdàn ẹlẹ́nu abẹ́ asọ̀rọ̀sọ bótò, ó lè rojọ́ láti bẹ̀rẹ̀ dé lálùpọ̀n ẹjọ́ wẹ̀rẹ̀ àròdẹ́gàn.
Ó wàá mọ̀ pé yàtọ̀ wà láàrin olórí ibú àti ológun sọ tó fẹ́ gbọ́ àìbá bá sọ.
Tó mọ̀ mi, ó mọ̀ mi, wo èmi kankan náà pè ní Irúwìn ládùúgbò yìí. Ó rẹ̀ tí gbọ́ wípé mi kankan mo jẹ́ political policy. Kí ló ń ṣe?
Afẹ́bẹ̀tì ẹ̀ tí wá pàánù èèkàn sẹ́mi tí mo tún bá dẹ̀sì kan lé ọlọ́run lọ́mọ tó kanu yín.
Ọ̀gá láńlọ́ọ̀dù, mo mẹ́ni tó kàn. Taxi àbúrò ká.
Ìyá gbogbo nìyá Ìbàdàn, gbogbo ọ̀rọ̀ ní sojú ẹ̀. Sinimá titun Ìyá Ìbàdàn, àfi kẹ́ ẹ má jẹ́ nǹkan alátatẹ̀ ẹ̀ bá ń wò lọ́wọ́. Ẹ̀ní àní tàkìtì ni ó ti fọ́nì jù. Ìyá Ìbàdàn, written and produced by Tóyìn Aimakhu, Adébáyọ̀ Tìjàní ló direct ẹ̀. Starring Tóyìn Aimakhu, Ellen Paul, Jídé Kòsọ́kọ́, Afeez Ẹniọlá, Mercy Ebosele, Níyì Johnson, Liz Da Silva, Múyìwá Adégòkè Lọ́ndọ́nà, Tóyọ̀sí Adésànyà, Àdùnní Adé, Yomi Ọlọ́run ló láyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Ìyá Ìbàdàn.